Hello everyone, to all our wonderful, wonderful subscribers. We say thank you so much for staying with us. And to if you're new here, we are happy you find us. Please don't forget to like our videos, love our videos, and share our videos. And do not forget to subscribe and hit on the notification bell for more upcoming videos. And in the comment section, please, no derogatory comments, please. Thank you. To see you in our next videos. Stay safe, stay blessed.
Ayé yín ṣe wà lójú kan. Kábíyèsí, ọ̀rọ̀ àgbà tèmi ò dànù nígbà tí mo fẹ́ kúrò Nàìjíríà, kí n wá kánjú, kí n dé lóyìnbó, kí n dọ̀rọ̀ àwọn bá mi nù, kí n dọ̀rọ̀ kábíyèsí nù, kí n lójú ń kán mi o. Èmi náà fẹ́ máa ta gbáná, mo fẹ́ máa ta gbó, mo fẹ́ máa gbé drug ni o, kí n lè lọ́mọ ṣe oppressor Nàìjíríà. Mo yá ní sùúrù, mo gbọ́rọ̀ kábíyèsí, mo láyé mi fi ń da báyìí. Títí láì ni màá máa dúpẹ́ lọ́wọ́ kábíyèsí. Ọ̀rọ̀ wọn ló yí ayé mi padà. Ojú mi tó go wálẹ̀ ni, ó di irú ó di gba lẹ́nu. Tó bá ka àwọn olówó ní Jámánì lẹ́nu ní dúdú, wọn á kà mí. Àwọn tó ṣoríire ní Jámánì lẹ́nu ní dúdú, wọn á kà mí. Àwọn tó ní lucky tọ́rọ oore ọ̀fẹ́ Ọlọ́run gbà, tọ́rọ àánú Ọlọ́run gbà ní Jámánì lẹ́nu, wọn á kà mí ní Bayern Tower. Lára àwọn olóríire ní Bayern Tower ní dúdú, wọn á dárúkọ mi. Èmi ò ní ìgbéraga ni, mi ò dàbí ẹ̀yin. Kábíyèsí ni má ṣe gbéraga, kí n rẹra mi lẹ̀. Mo ṣáà rí báwọn ṣe ń ṣe. Ẹ rí àwọn àwòkọ́ṣe rere, àwọn ni mo wò, àwọn bíi kábíyèsí Ọba Adétúnjì Adélékè. Kọ́lọ́n kó má pa wọ́n fún mi, kó bá ń lọ́rẹ̀ mi wọn, kó jẹ́ kẹ́mi wọn ó gùn kárin kése, kájọ jayé pẹ́pẹ́pẹ́pẹ́. Mi ò dọ̀rọ̀ kábíyèsí nù. Ẹ rí láyé mi fi ń dà. Ẹlẹ́ni tẹ́ máa máa tijú, ẹlẹ́ni tẹ́ máa máa bẹ̀rù. Ẹ rí, mo ní tìjú, mo ń tijú kábíyèsí. Gbogbo ọ̀rọ̀ wọn wọ́n sọ fún mi tí mi ò dànù lọ́dún yẹn lọ́nà 2003, mo fi sọ́wọ́ òsì ni. Òun ló di irú tó di gba fún mi. Gbogbo ẹ̀yin tán wọ́n bá gba ẹni mọ̀ràn, ẹ̀ da ọ̀rọ̀ èèyàn nù. Kì í ṣe owó ní gbogbo nǹkan. Owó kọ́ ni kábíyèsí gbé fún mi. Kábíyèsí dẹ́rí tí mo máa ń pariwo yẹn, ìmọ̀ràn, ọ̀rọ̀ rẹ lásán, kéèyàn gbàyàn mọ̀ràn, kéèyàn mú lò lásán, ó máa ń wúlò gan. Owó kọ́ ni gbogbo nǹkan. Ìmọ̀ràn ni kábíyèsí gbà mí. Wọ́n ṣàdúrà fún mi, wọ́n gbà mí mọ̀ràn nígbà tí mo fẹ́ kúrò Nàìjíríà. Wọ́n pè mí jókòó bí ọmọ, wọ́n ṣàlàyé bílẹ̀ ayé ṣe rí fún mi. Gbogbo wa tẹ́ bá rí tí mò ń wò, gbogbo òdodo ọ̀rọ̀ tẹ́ bá rí tó jáde lẹ́nu mi, lẹ́nu àwọn lẹ́nu kábíyèsí, gbogbo tẹ́ bá rí tí mò ń ṣe, tí mò ń sọ ní dáadáa fẹ́yìn èèyàn pé ẹ ṣe sùúrù, ẹ ṣe dáadáa. Ilé ayé ò lọ bí ọ̀pá àgbọ̀n, gbogbo nǹkan ló máa tán. Ẹ má ṣàrùn, ẹ ṣàánú, ẹ ní sùúrù. Gbogbo tẹ́ láwọn ọ̀rọ̀ yànjú tèmi náà ń gba ẹ̀yin náà, tẹ́ mọ̀ pé lẹ́nu àwọn mentor mi ni mo ti gbọ́. Ọpẹ́lọpẹ́ kábíyèsí, Ọlọ́run ó bá mi dà wọ́n lágbà, yóò jẹ́ wọn jẹun ọmọ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ rí ìmọ̀ràn àgbà tèmi ò dànù láyé mi fi rí báyìí. Kábíyèsí Ọba Adétúnjì Adélékè, tó bá yẹ kí mi ò pàdé kábíyèsí nírìn àjò ayé mi, mo lè ti wà lẹ́wọ̀n tàbí kí n ti jalè, kán ti pa mí. Kábíyèsí, ẹ rí, bàbá dáadáa, ìmọ̀ràn wọn ó gbé sùúrù wọ̀ mí lọ́kàn, ó fún mi sùúrù, ó jẹ́ kí n mọ̀ pé téèyàn bá ní sùúrù, èèyàn á jẹ ẹran tó jẹrin lọ. Mo ní sùúrù, mi ò dàmọ̀ràn bá mi nù, mi ò dàrán kábíyèsí, mi ò dàrán ọ̀rọ̀ kábíyèsí nù. Ẹ wáyé mi lé ní lẹ péjọ sórí platform tẹ́ ń wò mí ní gbogbo àgbáyé tí mò ń sọ̀rọ̀ yànjú láti bí wákàtí kan tẹ́ wà ń bẹ̀ tẹ́ ń gbọ́. Tó bá jẹ́ pé ni mò ń gbé iṣẹ́ tàbí mò ń sọ̀rọ̀ okó àtòbò ni, á ti rá àwọn tó yẹ pé nóòtì bí ẹ ti kúrò lórí platform. But tí ó ṣe olúkálukú wa láǹfààní ní ẹjẹ́ á máa bára wa sọ. Gbogbo ẹ̀yin speaker olórí burúkú tẹ́ wà lórí Facebook yẹn, tó yẹ pé torí àtijọ́ àti mo ó sọ yín dolórí burúkú, ẹ fẹnu yín sọ̀rọ̀ èèyàn dáadáa rí. Bọ́n ṣe ń lóore ìbílẹ̀ fi ṣú ẹni yẹn. Ẹ ń lo popẹ́ ní platform, ẹ ní platform, ẹ ń lo, ẹ fi ń báyé àwọn èèyàn jẹ́, ẹ ń gbé àwọn èèyàn ṣépè, ẹ ń tẹ́ ẹ̀ mọ̀ rí, ẹ máa sọ story ẹ̀, ẹ máa sọ̀tànjọ́ tán bí bó ṣe lọ jalè bì kan, bí wọ́n ṣe pa, bó ṣe rape bì kan, bó ṣe bọ́mọ kékeré sùn tí ò ṣojú yín tẹ́ ẹ̀ mọ̀. Ẹ rí pé lórí burúkú ni ẹ̀yin speaker wọ, ọmọ àlè játijàti tẹ́ kóra yín sórí afẹ́fẹ́. Àwọn tẹ́ ẹ̀ mọ̀ rí, ẹ máa sọ story wọn. Ẹ ti ẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀rù Ọlọ́run ò bá ẹ̀. Ah, ṣégeyà ṣégeyà tí mò ń sọ pé ó dúró de gbogbo yín, ó ń dúró. Ẹ jẹ ṣégeyà, ẹ regret, ẹ rántí gbogbo wáàsí tí mò ń ṣe fún yín gbà tẹ wà nú ayé.
Pé ọmọkùnrin yẹn, nígbà tí àsìkò rẹ̀ tó dé, tígbà rẹ̀ tó, ẹ rí, ó ṣe wáàsí o, ó bá wa sọ̀rọ̀ o. Àwa la yé létí kunkun o, àwa lè aya létí kunkun tá a gbọ́. Ẹ rí, mo ń pariwo láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Èmi náà mọ kémi náà máa ṣe fáàrí káàkiri, kí n máa ti bí apalọ̀ kan bọ́ sí bí apalọ̀ kan, kí n máa náwó, kí n máa ṣe bàbá láyé káàkiri. Ṣùgbọ́n tí mo bá rántí ọ̀rọ̀ kábíyèsí, ẹ rí, àyà mi aṣọ́kì pé ọ̀rọ̀ mi kì í ṣe pé kí n máa ṣe ọmọ jayéjayé káàkiri o, kí n dákun o. Gbogbo nǹkan ló lásìkò, àsìkò eré, àsìkò iṣẹ́. Kí n má jalè o, kí n má kẹ́gbẹ́kẹ́gbẹ́ ìlú òyìnbó o. Àwọn ń tì mí lọ ìlú òyìnbó báyìí o, kí n má bà wọ́n lójú jẹ́ o, kí n má bà wọ́n lórúkọ jẹ́ o, kí n dákun o. Mi ò, ẹ rí, mi ò bá kábíyèsí lórúkọ jẹ́. Wọ́n rí mi, wọ́n ṣe ń rí mi, inú wọn ń dùn ní. Gbogbo ẹ̀yin ọmọ kan wà tó yẹ pé báwọn ìyá yín ṣe rí fọ́tò yín nílùú òyìnbó báyìí, inú wọn ń bàjẹ́ ni. Ẹ rántí ilé mọ́. Ìròyìn ìbànújẹ́ làwọn ìyá yín ń gbọ́ nípa yín nílùú òyìnbó. Ẹ ṣe rán, ẹ ṣe rán dandan. Gbogbo tẹ́ ẹ ṣe lórí prógráàmù yín lórí Facebook, ọ̀rọ̀ ìbànújẹ́, ọ̀rọ̀ òfò, èpè làwọn ìyá yín rí tẹ́ ẹ̀ ń ṣẹ́. Wọ́n dẹ̀ ń wò pé sáwọn ọmọ táwọn kówó iyebíye tán rán lọ lóyìnbó ni. À ń bá yín sọ ẹ lórí yín pé kò sẹ́ni tó lè gbà yín nímọ̀ràn. Ẹ mọ̀ pé mo lè gbà yín nímọ̀ràn. Tírú èmi ò bá ṣe wáàsí fún yín, ta ló fẹ́ ṣe wáàsí fún yín?